Still on justice for Mohbad, my people, another one don shigbegbe again o. Iya Mohbad, Wunmi and Wunmi grandmama, dem don finally expose o. Hey, hey, everything don come out of the box. My people, I no wan come take much of una time because this video e long. Make una watch am from beginning to the end, make una hear wetin our ear dey hear. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God take beg una make una dey help us dey subscribe. Hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Nínú ẹgbẹ́ tẹ́ lè wà, we dey here. Ẹ kúkú mọ̀ pé ẹ ti plan, ẹ ti ṣe tó wìn pọ̀, ẹ ti plan a lot of things, ẹ ti ṣiṣẹ́ burúkú, ẹ ti gbé dìdìdì, ẹ ti soríṣiríṣi. But any day here, mo wà ń bí, kò sí ní tẹ́ ẹ ṣe tó máa ká mi mọ́lé. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ Jòsí, mo ní kí Jòsí kó dá gbogbo àgbáyé lóhùn pé kí ni ẹ̀bẹ̀ tí Jòsí bẹ̀ Wùmí pé kí Wùmí lọ bí ọmọ. Jòsí ò rẹ́sì fún mi, ọwá ń dá mi lóhùn pé ọwá ń fún mi lésì pé ò kọ́lé, òun fún mi lésì pé ò kọ́lé. Jòsí, òun fún mi lésì pé ò kọ́lé. Ṣé lóòótọ́ ló ò kọ́lé? Òun fún mi lésì pé ò kọ́lé, àbó ò kọ́lé ni ìwọ ò kọ́lé. Ebi béèrè tí n ti ń bí ọ láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan, bí ó ti lé lóṣù kan tí mo ti bọ́ta pé kó o sọ ohun tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti Wùmí, àdéhùn tó o ní fún Wùmí, tó o ní pé kí Wùmí fi bí Liam, ẹ̀bẹ̀ kí ló bẹ Wùmí sí? Ṣé Mohbad ó ti níṣẹ́ lápá? Torí Mohbad sì wà lọ́ndà record label. Mohbad ò tí ì ní savings, kò tí ì ní nǹkan kan, kò tí ì ralẹ̀ gan débi tí ó kọ́lé ńgbà náà. Wùmí ò níṣẹ́ lápá, kí wá ní ọmọ tí ò lówó lọ́wọ́ tó o ní kó lọ máa bímọ, ọmọ tó sì wà lọ́ndà record label tó sì ń frustrate lọ́wọ́, tó wá bẹ Wùmí pé kó lọ lóyún, kó lọ bímọ. Àní àṣírí tó wà láàrin ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta àti tó ṣẹlẹ̀ nígbà tí Mohbad tó ń fẹ́ capture Mohbad, tí Mohbad padà mọ̀ págogo ti lu kango. Kí ni ìdí nígbà tí ìyá Mohbad sọ fún ọ wípé kẹ́ ẹ lọ ṣe DNA test kí Mohbad tó kú, tó o ní no? Ṣebí torí àdéhùn tó wà ń bẹ̀ ni ó ronú ẹ̀, torí pé ìmùlẹ̀ tó ti bá Wùmí mu, ọmọ yẹn náà wá ń gún ọ gàràgà, ọmọ ti sá eré kọjá ibi tó rò, àwọn godmother rẹ̀ ti mú kọjá ibi tó rò, àwọn godfather rẹ̀ ti mú sá eré kọjá ibi tó mọ̀, ara ẹ̀ wá ń gbọ̀n ló fi sọ fún ẹ pé gbé lọ kó lóró. Tó o bá mú Wùmí lọ lé babaláwo rí, tó o mú lọ lé oníṣègùn rí, so possible fún ìyàwó ọmọ ẹ tí ọkọ rẹ̀ ṣẹ̀ kú, tó dẹ̀jọ́ ní ìṣù tó yẹ kó ló bàjá, kó wá máa sọ fún wọ̀ bàbá ọmọ pé, tó sì mọ̀ pé wòlíì ni ọ, kó wá máa wí fún ọ pé dádì ẹ lọ wo, tí ìgbà epo rí ẹ ti dàrú. Tó o bá múrelé babaláwo, bó ló sì mọ̀ wípé ṣé kò mọ tán pé ṣé kérúbù sílẹ̀ fún ro òkú babaláwo, àwọn oníṣẹ̀ṣe náà ń sin òkú ríró wáì tó ní kó o gbé lọ sékìtì kó o lọ ro. Ìyẹn mi pé Èkìtì ó ti mú Wùmí dé Èkìtì nílé babaláwo rí, ó ti mú Wùmí rin ìrìn àjò lọ sí ìyàn níyẹn Èkìtì, ó mú Wùmí lọ sí Èkìtì torí Wùmí ní àwọn close báyìí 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 lòun àti wọ́n ṣe close. Ẹni òfò, hallelujah o. Ó láwọn close báyìí, Wùmí láwọn jọ close, àwọn close, àwọn close báyìí báyìí, báwọn ṣe close ni. Kí ló dé tí Wùmí ò gbé placenta fún ọ? Ń gbọ́ mọ̀ pé lórí burúkú ni ọ́, ń gbọ́ mọ̀ pé wọ́n kọ́ ló lọ́mọ. Kódà gan kó jẹ́wọ́ lọ lọ́mọ gan, èyàn ọlọ́mọ gan kò mí pé ẹni tó bá lọ́mọ ló gbúdọ̀ sí placenta. Ó mọ̀ pé lórí burúkú ni ọ́, onínàbì akọ ajá àbìrin òsì lẹ́sẹ̀, gbogbo ejò jíjẹ ni. Ó mọ iye obìnrin tí ọmọ yẹn sọ wípé òun gbé wá sínú ilé o, different ladies. That's why tí mo fi challenge ẹjọ́ tọmọ yẹn kọ́kọ́ rojọ́. Mo ní tí Wùmí bá sọ̀rọ̀ ní court, mi ní irọ́ wà ń bẹ́ẹ̀, mi ní òótọ́ ò sí bẹ́ẹ̀ nínú gbogbo ọ̀rọ̀ tó sọ, irọ́ wà ń bẹ́ẹ̀, but a lot of things tó sọ nípa ẹ̀, it is true, confirm ni. Gbogbo tí Wùmí sọ nípa ẹ, Joseph Alọ́ba, òtítọ́ ni. Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ jẹ̀wọ́n àti Mohbad, òun gan ọ̀rọ̀ rẹ̀ lọ sọ bọ̀ nípa tiẹ̀ pé sì náà pọ̀, obìnrin ló máa ń gbé wá sínú ilé ọmọ ẹ̀ so parọ́ ni. Èmi challenge ẹjọ́ náà tí mo béèrè, mo ní mo fẹ́ bá ìyàwó tó sọ̀rọ̀ nípa rẹ̀, tó ní pé ìyàwó rẹ̀ mọ̀ sí pé wúmà tán pè ní Ìyálọ́ládé ń dora yín, torí ìwọ gan sọ pé ọ̀rẹ́ ni wọ́n sọ̀rọ̀ pé ó sọ fún mi ọlọ́rẹ́ ni Wùmí àti Ìyálọ́ládé, ọlọ́rẹ́ wọn close báyìí, pé nǹkan ló ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ láàrin Wùmí?
Ń gbò mọ̀ pé ẹ fẹ́ pa ọmọ mọ́ lọ́wọ́, pé ẹ rò pé òun gọ̀, ọmọ yẹn wá tì í síwájú, ó yá bí ọmọ tán, ó yá fi mú gbogbo ogún tí ó kó, ó yá gba gbogbo ẹ̀ lọ́wọ́ ọmọ yín, ó yá sọ yín sí kọ́tàtò. Olórí burúkú ara ẹ̀, ó yá jù yín sí kọ́tàtò. Ìwọ ti fọkàn sí pé tágogo bá dún, tó tásìkò agogo dún, tí táìmù tó, tí àwọn sojó dé, tí sojó dé, tí ó gba ẹ̀jẹ̀ rẹ̀, tágogo bá dún kàngó kàngó kàngó, ẹ ti jẹ́jẹ́lẹ̀, ti jọ ṣàdéhùn pé yóò fi yún rọ́pò. Olórí burúkú, ọmọ ọlọ́mọ yára júlẹ̀ líbọ́ ilé fọmọ mi lẹ̀ láyé, ọmọ èyí láyé níṣẹ́. Olórí burúkú, ẹlẹ́rù ya agbẹ́rù rẹ̀, ọyá ṣòfò ọmọ dànù. Ìwọ táyé ẹ ti bàjẹ́, òun náà ṣe pè ọ́ lọ́jọ́ Monday tó bá jábìyà ibi Monday náà pè ọ́. Kí ló dé tó lọ́bẹ̀ ní Monday? Ńgbà tó pé sí ọwọ́ tiẹ̀ gan-an, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò dáa, torí gbogbo èròǹgbà ẹ nígbà kan pé ọ tó délé, orí òkè ló gbàdọ́ tó ń lọ wá chain. Abó ti gbàgbé ń tó sọ fún mi ní Joseph Alọ́ba. Ó sọ ní sọ wípé bóyá o lọ síbẹ̀, wípé o lọ wọnú yàrá ń tó sọ ni pé bó o sọ̀rọ̀ tó ní gbogbo ohun tó kúkú ní gbogbo chain ẹ̀ náà ti já. Mo ní bàbá, mo ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ọmọ yín kú, ẹ̀ sọ̀rọ̀ nípa chain. Sọ wọn pọ̀ sọ gbogbo, mo sọ pé gbogbo tí Tọ́lá ní ọ̀rẹ́ níyì sọ pátá nípa ẹ̀ confam ni. Bó ṣe play gbogbo voice yẹn, bó ṣe sọ fẹ́mi náà nìyẹn. Ó download bó ṣe ń tó sọ yẹn pátá, kò sí rọ́nú ẹ̀ nípa ẹ̀. Ó gòkè lọ́ni náà, ó lọ wá chain, chain ló sọ nípa ẹ̀ fún mi tí mo ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ó tún pe àdúrà lọ́ máa lè. Mo ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, pàdúrà ló jọ yín jù. Ó pọ́ ọmọ yẹn lọ́ máa lè. Mo ní o mọ̀ pé lọ́ máa lè mọ́. Tó bá níta ló jọ ẹ́ jù, àdúrà ló jọ ẹ́. Tí àdúrà bá jọ máa lè tó yẹ kí fèsì wọn àti Máyọ̀wá múra wọn tó jọmọ ọkọ òpònú ayírádà bàbá òfò. Tí àdúrà bá jí ọmọ àlè, tó bá jẹ́ pé àlè ni Bọ́sẹ̀dé bí fún, tó yẹ kóhun àti Máyọ̀wá, tó yẹ kí fèsì wọn fẹ́ múra wọn, torí ọmọ ọkọ ni Máyọ̀wá tó pè, àdúrà lọ́mọ àlè, tó wáyẹ kọ́ ọmọ ọkọ àtọmọ àlè jọra wọn bí. Èmi ni mo sọ fún ẹ pé kó má sọ bẹ́ẹ̀ mọ́, má wí bẹ́ẹ̀ mọ́. Àpálámbá ẹ, àpálámbá àti eléyìí tó ti wọnú ayé lọ, ṣé ń wọ́nu ẹ, ṣé ń kìlọ̀ fún ẹ? Òun mọ̀ jẹ́ gba ìfọ́sẹ̀ tán lọ́wọ́ mi o, òun má jìyà gan o. Kódà tó bá jáàrin òru ni mo dìde, wàá jìyà. Ṣé òun kó ti máa ń sọ? Ṣé òun kó tó ti bẹ̀rẹ̀ wèrè ẹ? Torí tó bá di pé wọ́n ti gbé tán ti tó tẹ́ pé egungun ajá ẹ wọ́n tún ti jù fún ẹ gbà, tó tún ti wọ́n egungun ẹ jẹ, ló máa ń bọ́ ọ̀tá tó máa ń fẹ́ challenge Tẹ́ni Ọmọlógo. Níjọ́ kínní àná bó ṣe ṣe nìyẹn. Àbó ti gbàgbé gbogbo tó ṣe, ọmọ ẹ kú táì kú. Irú àbíyamọ òmò ní ọ. Wọ́n pè ọ́, o ti lọ mú ọtí bí olórí burúkú kó o tó gbabẹ̀ lọ. O débẹ̀ bìnàbìnà báyìí, ìwọ tó olóòmọ kankan. Àwọn olórí burúkú tó ń sọ fún ẹ pé ọlọ́mọ jàrí kú ọmọ, tí kinní yẹn bá ṣẹlẹ̀ sí ilẹ̀ máa mọ̀ ẹ kó sì lọ. Ojú jòsí ò mọ̀, jòsí sunkún débẹ̀ kò mọ̀ nǹkan kan bọ̀ tó ó dá Zlatan mọ̀. Dìgbà tó débẹ̀ ó lè rí pé Zlatan lélẹ́yìí, ó mọ̀ pé àyàn àlẹ́ nìyí ń jẹ́, ó mọ̀ pé gbogbo àwọn olórin Mohbad rèé tó morúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan páwọn náà dúró yìí. Ó dẹ̀ lè rí representative Davido, ṣùgbọ́n kò lè ronú wípé ọmọ rẹ̀ rèé. Ó rí ọmọ wọn ti gbé sábẹ́ staircase. Ṣe bá déhùn tẹ́ ẹjọ́ ṣe ni pẹ̀lú Wùmí àtẹni tó lò nínú ilé yẹn, àwọn tẹ́ẹ̀lú tẹ̀ fi lè fi kámẹ́rà lẹ́nu, torí pé o ti mọ̀ wípé ìwọ gangan wà bẹ́ẹ̀. Tán bá mú wọn, kí nìdí jèsí tó bá jábí yamagiri tó rí tẹ́tẹ́ fi gbé Mohbad sábẹ́ staircase? Mo ní mo tún bí ẹ béèrè, kí ni reason tẹ́ ẹ fi gbé ìmọ́lẹ̀ sí abẹ́ staircase? Yàrá mẹ́rin ló sọ fún mi pé ó wà lókè. Wọ́n ló fẹ́ nu ara ẹ sọ fún mi, tí n bá parọ́ ẹlẹ́dẹ̀ẹ́ kó ṣèdájọ́. Mo béèrè yàrá tó wà ní òkè, ó ní mẹ́rin ló wà ńbẹ̀. Yàrá mẹ́rin ló wà lókè, ìkan wà sàlẹ̀ tán fi ṣe studio. Yàrá mẹ́rin ló wà lókè. Níjọ́ tó ń rojọ́ pé Wùmí máa lọ sùn sí hotel, mo ní yàrá mélòó ló wà? Mo ló tẹ̀lé lọ bọ́ sínú yàrá kan kó tilẹ̀kùn mọ́ rẹ̀ sínú ilé instead of hotel. Ó ní yàrá mẹ́rin ló wà nínú ilé wọn. Kí ló dé tí wọn lè wábì kankan gbé Mohbad sí inú studio Mohbad? Kúrẹ́ tí wọ́n palẹ̀ àwọn nǹkan tó wà bẹ́ẹ̀ kan tún sẹ́gbẹ́ kan, kan ju bẹ́ẹ̀dì síbẹ̀, kan gbé síbẹ̀. Bẹ́ẹ̀ bá ẹ̀dá center room Mohbad, center room Mohbad, center room Mohbad, kí ló dé tí wọ́n gbé Mohbad síbẹ̀? Ṣebí rug wà ń bẹ̀, rug wà ní center room, orí àga wà ń bẹ̀. Kí ló dé ṣe bóun ló lo owó ẹ̀ bẹ́ẹ̀dì yẹn? Kí ló tí wọ́n lọ gbé bọ́lẹ̀ tàbí kẹ́ ẹ lọ kí ló tiẹ̀ ṣẹlẹ̀? Bẹ́ẹ̀dì táwọn boys fi ń sùn, kí ló tí wọ́n gbé jáde kan tẹ́ ìmọ́lẹ̀ tó fi jẹ́ pé abẹ́ staircase wáyé tí wọ́n gbé sínú yàrá kankan?
Wáyé tí wọ́n gbé sínú center room tó wá jábẹ́ step case lẹ́gbẹ́ ìmọ́lẹ̀ sí? Torí pé o fẹ́ fi ọmọ yẹn sí àtẹ̀gùn. Ìmọ́lẹ̀ ní spirit tó ní agbára. Ó ò lè fi ìmọ́lẹ̀ sàtẹ̀gùn tó lólórí burúkú ni ẹ́. Ìkankanú yóò lè fi ìmọ́lẹ̀ sàtẹ̀gùn. Ẹ mọ̀ọ́mọ̀ fi ọmọ yẹn sàtẹ̀gùn ni. Gbogbo àwọn ẹgbẹ́ ẹ ti kọ́kọ́ dé, wọ́n wá gun òkè lọ. Àní ẹ release CCTV camera. Àṣírí ń bẹ nínú CCTV camera tẹ́ ẹ rí tí wọ́n hide yẹn. There is a secret inside the CCTV camera. Àwọn kan ti wálé, Jòsí, àwọn kan ti wálé táwọn ti wá gba tí wọ́n gbà tí wọ́n dẹ̀ ti gun òkè. Jòsí, ìwọ náà dé gàràgà tiẹ̀, ọ̀rọ̀ ọmọ lọ́ọ̀kan sọ lórí burúkú ìfẹsọ̀mọ́ pé ọ̀rọ̀ ọmọ níbi tán tẹ̀ sí òkè ló gbà lọ. Ohun tó jẹ́ ọ mọ̀ọ́mọ̀ nítorí tó mọ̀ pé tó bá gba iwájú wọlé, wàá rí lọ́ọ̀kan, ó wá lọ gbẹ̀yìn wọlé. Kí ló tó fi gbẹ̀yìn wọlé, tó fẹ̀yìn rìn wọlé? It has a secret, it has a meaning. Àwọn wo náà fẹ̀yìn rìn wọlé? Àwọn òpó àwọn awọ pa olórí burúkú ẹ̀dá, àwọn náà máa ń fi ẹ̀yìn rìn wọlé. Àwọn ẹgbẹ́ olórí burúkú tó wà nínú ẹgbẹ́ ọ̀dájú tó wà náà máa ń fi ẹ̀yìn rìn wọlé. Kí ló tó gba ẹ̀yìn wọlé, Joseph Alọ́ba? Mo ní mo máa set record straight with proof. Tó bá yá, ayé àbàjẹ́ sí mi ní ọwọ́. Ayé ẹ̀ tó bàjẹ́ yẹn, màá nà ní màá nà bí bébì sọ́dọ̀. Àwọn wèrè tán wà ń ta yẹn, wọn ò ní gbà ọ́ lọ́wọ́ mi nígbà tí n bá ṣe tán pẹ̀lú ẹ̀. Wọ́n wá ọtí, wọn ò ní rí ọ. Wọ́n wá ọtí, wọn ò ní rí ọ. Wàlẹ́ wọn á rí ọ gan báyìí, wọn ò ní lè rí ẹ gbámú. Kí ni reason tó fi gbẹ̀yìn wọlé nígbà tí iwájú wà ń bẹ̀, tó fi jẹ́ pé ẹ̀yìn kùlé? Torí pé tó bá gba center wọlé, wàá rí Mohbad lọ́ọ̀kan. Ó wá mọ̀ọ́mọ̀ gba ẹ̀yìn wọlé torí wípé ó ní ìtumọ̀. Ó fẹ́ fi ọmọ yẹn sí àtẹ̀gùn, ó kúkú ti kú. Babaláwo wèrè tó ń gbé kiri, babaláwo òfò rẹ tó ń gbé ká, tó ń fún ẹ ní gbogbo orí burúkú àtàwọn wòlíì wọ́rọ̀ tẹjọ́ ń sí ògùn. Ṣé kérúbù jẹ́ kìíní tó jẹ́ nǹkan ó jẹ́ àjòjì sí èmi? Ṣé kérúbù jẹ́ àjòjì sí mi ni? Ẹ́ ṣé kérúbù jẹ́ àjòjì sí èmi tẹ́ni níbi tí wọ́n forí mi sọlẹ̀ sí, tí wọ́n ti sọ mí lórúkọ? Àbò olórí burúkú nìyẹn. Ibo náà ti ń gbẹ̀yìn kúlé wọlé? Ó gbẹ̀yìn, ó gbáwájú wọlé, ó wá fẹ̀yìn rìn wọlé. Awo ní ọ̀nà, awo ni ló ṣe fẹ̀yìn rìn wọlé. Ó wá fẹ̀yìn rìn wọlé, ogun òkè ló fọ́mọ yẹn ṣàtẹ̀gùn lọ, ó fi ṣàtẹ̀gùn bọ̀. Ọwọ́ àròpọ̀ máa balance fàyè ẹ̀. Ìjọ tó bá sìn mọ́lẹ̀ láyé ẹ̀, mo mọ̀ pé òun bẹ̀rù, ó mọ̀ pọ́rọ̀ mi ṣe, ó mọ̀ pọ́rọ̀ mi, ó mọ̀ pé mo bá dẹ̀sì gan ń lẹ̀rú ṣe ń bọ̀ àti sin Mohbad. You also know that, torí kò sí tí mo sọ tí ò wá sí mo sọ nínú Jòsí ta lẹ fẹ́ believe. Jòsí jáde, ó lè mí ń parọ́. Ẹ dákun, ẹ jẹ́ ń set record díẹ̀, jẹ́ kí n play fídíò díẹ̀.
Ní ilé olórí ló yá báyìí sàdánà bàṣíkúnná bàyànà o. Ẹgbẹ́ orí ọmọdé wọ́n sì wá forí balẹ̀. Ṣé gbogbo àwọn tó ń parọ́ yẹn, wọ́n máa padà tọrọ jẹ ní o.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ máa wò wọ́n dáadáa, wọ́n máa padà tọrọ online.
So fẹ́ gbọ́ mi? Ìwọ gangan ló wọ́n mọ̀ pé gbogbo tó mọ̀ sọ ló máa wá sí mùsẹ̀nú ayé ẹ̀. Ìwọ ló máa tọrọ jẹ gbẹ̀yìn ayé ẹ̀. Tó bá fẹ́ challenge mi, Jòsí, a ní òsín Mohbad, jẹ́ káwọ ẹni tó fẹ́ tọrọ jẹ, jẹ́ káwọ ẹni tí ó tọrọ jẹ gbẹ̀yìn ayé ẹ̀. Nínú àwa àti ìwọ, afẹ́mẹ́ni tó fẹ́ tọrọ lọ sí Mohbad. I challenge you, if they born you, yàrá ìyá ẹ̀, bàbá lákùbà bẹ́ẹ̀ lọ́nà ọ̀run tán bá bí ẹwẹ́, lọ sí Mohbad. Tó bá sú ọ̀ fún ọ pé ẹgbẹ́ tó wà nínú ẹ̀, abiyamọ ni wọ́n tán máa ń dúró tíyàn, ẹgbẹ́ gidi tó máa ń dúró tíyàn ni ẹ. Tó bá sú ọ̀ fún ọ pé ẹgbẹ́ rẹ dá ọ lójú, lọ́ọ̀rẹ́ sin Mohbad. I want to challenge you. Mo fẹ́ wẹ́n tó máa tọrọ jẹ. Tó mọ̀ pé èkúdà sì wà lọ́wọ́ ẹ lọ́wọ́ báyìí, orí ìdà ló wà lọ́wọ́ tèmi. Èkúdà tó wà lọ́wọ́ ẹ ni pé ìwọ ló máa sin ọmọ, èmi kọ́ máa sin. Ṣùgbọ́n tó bá wá di pé ó sí tán, èkúdà yà wá bọ́ sí mi lọ́wọ́, wàá wá máa gé ọ lọ fẹ́ù fẹ́ù fẹ́ù. Jòsí, lọ sin Mohbad. Tó afẹ́mẹ́ni tó máa tọrọ jẹ, afẹ́wẹ́ni tó máa tọrọ mú, afẹ́wẹ́ni tí ayé máa fi ṣẹ̀sín. We want to know. You think èmi wá já àwọn wèrè tán sẹ̀ ń sọ̀rọ̀ nípa ọmọ ẹ̀ tán sẹ̀ sí kọ́ńfọ́ bí nǹkan àwọn olórí burúkú eléyìí tó gbó bíi tó dàbí èyí tó wá láti inú desert tó lóun dirty me, idiot me yẹn, àti eléyìí tó ń gbó bí ajá tẹnu rẹ rí bọ́ọ̀kù tó ń pè lẹ́sàn sẹ́gun ẹ̀sán, tẹnu ẹ̀ rí gbọ́rọ̀ bí ẹnu asín tí ó mọ̀ gbó bí ajá tó bá ti fa gbó ẹ̀ yóò tán. Ìjọ tó bá mu gbó báyìí, ó mọ̀ gbó bí wèrè ni. Àbáwọn oníkun àgbo ní tàtí kìíní àbẹ́lẹ̀ ọmọ mọ́là tó kórun hánu bíi tòbúkọ tí gbogbo orun ẹ̀ dàbí irun àgùntàn. Ṣé tírun ẹ̀ ti ta kókó yẹn Sáwọn yẹn àbí Gírẹ́sì onídìí òkè àti ẹlẹ́sẹ̀ pìpìrì, àbáwọn tí ojú wọn ti pinyìn pín bíi ti Gùrẹ́sì, sáwọn ló fẹ́ sọ fẹ́mi pé kíní inú ikú ọmọ ẹ̀ àwọn náà mówó mẹ́ ikú ọmọ ẹ̀. Bóyá kó o béèrè lọ́wọ́ Tóyìn kìkìrínkì, ìyẹn kìkìrínkì, pé irú ògo wo ni mo gbé dání. Á sọ fún ọ pé kú ọmọ ẹ̀kọ́ lèmi fi ń dìde. Á sọ fún ọ pé àgẹ́ yẹn lógo àwọn gbógun tí wọn kàn ní jẹ́wọ́ fún ọ ni. Wọn ò ní sọ fún pé àwọn làwọn dìde sígbà tó gò yẹn dé tó buná háì. Wọn bí ìyá láyà Tóyìn dàbí tó bá ti ń gbọ́ 100, mò ń gbé 3 4 ní 3000K. Olórí burúkú ara wa, àwọn náà gbógun dìde, ṣùgbọ́n sì máa jìyà. Àsìkò yìí ti tó, gbogbo yín pátá ni máa mú yín balẹ̀. Tòsí ìwọ ń sọ fẹ́ wọ pé ẹgbẹ́ orí ọmọdé ẹ̀yin lọ́ máa dìyẹ ń tọ̀ rẹ̀. You dey play, ọba ń gbọ́ dey play. Ṣé mi jó lórin? Ṣé mo jó lórin? Ọ is a media person. Ìwọ lọ tọ̀ mí lẹ́yìn tó ló fẹ́ di blogger, lọ gbé stage, jẹ́ kémi àti ẹjọ́ ṣe fracas. Jòsí olóòlẹ́nu, má join platform wá ṣe fracas pẹ̀lú mi, má gbé èèyàn sókè stage. So wọ́n náà wọ́sọ wèrè wòlíì, aṣọ òórùn tán bẹ́ẹ̀ ṣiṣẹ́ burúkú sí lára, iṣẹ́ yahoo sí pé tó bá ti ń jáde wọ́n mọ̀ bẹ́ owó fún ọ ni. Iṣẹ́ aṣọ wòlíì wèrè tó gbé sáà tó mú pupa tó sàn mọ́ yẹn, àní ó gbé jáde, ṣe jẹ́ kájọ ṣe show, ṣe show, kébì náà ṣe show, jẹ́ kájọ ṣe fracas. Mo fẹ́ wẹ́n tó máa win. I challenge you. Tó bá sùọ̀ fún ọjọ́ sí, lọ sin Mohbad. Tó bá sùọ̀ fún ọ tó fẹ́ wẹni tó fẹ́ tọrọ jẹ gbẹ̀yìn, lọ sin ìmọ́lẹ̀. Jẹ́ ká wẹni tí ó tọrọ jẹ. Babaláwo, wòlíì, olórí burúkú, wàá máa gọ sẹ́yìn, wàá máa gọ sábẹ́ wòlíì. Bó o bá fẹ́ sòsákálá sòsókóló sòsákálá ní Wùmí fi ní babaláwo ní ọ pé kó lọ sin ọmọ, pé kó gbọ́mọ ẹ kó lọ wó. Àmọ́ àwọn awo gidi tí wọ́n ń purọ́, àwọn aláwo gidi yìí ṣèké. Wọ́n ní ọ̀pẹ̀lẹ̀ ò kì í ṣèpé awo gidi yìí purọ́. Olórí burúkú, ẹ̀yin awo pa iná lẹ máa ń parọ́. Ẹ̀yin náà daràn tẹ́ ẹ kóra yín mọ́nú àwọn ẹgbẹ́ babaláwo gidi, tẹ́ ẹ kó wọn mọ́nú àwọn awo gidi, àwọn awo, àwọn ẹ̀yin mọ̀dàrú, tẹ̀yin ẹ̀yin ọ̀dàmọ̀dì, ẹ̀yin sneaking, ẹ̀yin two face, tẹ́ẹ̀sì wòlíì, tẹ́ẹ̀sì àfà, tẹ́ẹ̀tù máa ṣe babaláwo. Ẹ̀yin lẹ bà ẹgbẹ́ wo jẹ́, lẹ bà wòlíì jẹ́, lẹ bà Kristi, lẹ bà ìṣẹ̀ṣe jẹ́. Àá sì fọ́ ọ lágogo lórí ni àmọ́ ọ̀lọ́ lágogo lórí. Ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣe àdàmọ̀dì, tẹ́ wàá máa pretend pé àfà níyín, pásítọ̀ níyín yẹn, wòlíì níyín, bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ̀ ń ṣe ìṣẹ̀ṣe ní ìkọ̀kọ̀. Ẹ̀yin gangan lẹ bàjẹ́, torí ẹ̀yin gangan lẹ bà ìṣẹ̀ṣe jẹ́. Á dẹ̀ máa gbọ́ ọ lágogo lórí last yìí.
Wọ́n máa tọrọ jẹ ni, àdàbí tó wáyé pé lórí òótọ́ náà wà.
Ó ti tán, ó ti tán. Ṣùgbọ́n ẹ̀ challenge you, lọ sin ọmọ rẹ.
Ṣùgbọ́n ẹlòmíì ń parọ́ kò mọ̀, ẹlòmíì ń tẹ̀ lónírọ́ kò mọ̀.
Daddy, ẹ lọ àdàbí ẹ kọ́
Irú àwọn yẹn Ọlọ́run máa fi àánú.
Ẹ wo lórí burúkú ti Gùrẹ́sì, ayé ẹ̀ mọ̀ bàjẹ́ kẹ́ ẹbí rẹ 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 rẹ. Ọmọ ọdún mélòó ni Jòsí tó ń pè ní daddy? Amúkun amúdùn, orí gbọ̀nà gbọ̀nà, orí náà gànsán náà gànsán, alátẹnujẹ. Ọmọ ọdún mélòó ni Jòsí? Ṣé ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n bí ẹ lé àkọ́bí ìyá ẹ, bóyá òde lẹ́gùn sóò pé ń daddy? Olórí burúkú, ẹni òfò, oníjẹkújẹ. Nígbà tó bá parí iṣẹ́ ẹ̀ tán nínú ayé Jòsí, ṣe bọ́ lọ ebó náà ti ń fún ẹ ní nọ́mbà báyìí. Olórí burúkú, olójú lọ̀lọ̀lọ̀ bí ojú ejò, ó lọ̀lọ̀lọ̀, ojú wèrè ti ṣe lọ̀lọ̀lọ̀. Mohbad ti dá pàṣán fún ó tún lọ láwọn. Ayé ẹ bàjẹ́, ò tí ì tó sinmi. Orí náà gànàgànsàn nàgbọ̀nàgbọ̀n sàn sàn dàgìnì sọ̀rọ̀ bọ̀dọ̀ dẹ̀, ó dúdú kò ní gbàṣẹ. Aláyé aláyé polúkúlù musolẹ́gàn píún, apààyàn, ẹni òfò, ẹgọ rèé ìmọ̀dò alágbárí, ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ bí òkè bí òkè bí òkè, kí ló ń pẹ̀lú òkè yín tó wà ní Ìjẹ̀bú ìtì jẹná, bí òkè mọ̀pó, ẹni òṣì, ẹlẹ́nu bọ̀ ẹ̀rì rẹ́rì ẹlu àdàbí yẹn ó challenge ẹ. Gùrẹ́sì bọ́ síta pé òbẹ ìyá Bẹ́úlà níjọ́ tí Jòsí sọjọ́ bí. I challenge you people. Bọ́ta sọ pé irọ́ ni mo pa, pé òbẹ ìyá Bẹ́úlà pé kó jáde níjọ́ tí Jòsí sọjọ́ bí, tí Gùrẹ́sì fi wú lẹ́nu bí ẹnu olórí burúkú tó òbẹ wúmà yẹn. Sọ pé ìyá Bẹ́úlà wà mẹ́jọ tó sọjọ́ bí, Tóyìn kìkìrì kì wà mbẹ, Gùrẹ́sì ó wà mbẹ. Ìwọ gángan ló lọ bẹ ìyá Bẹ́úlà nínú ilé tó ní kó bọ́ ta, kó wá máa kó náà wá bọ́ síta níbi tó ti sọjọ́ bí. Olórí burúkú ẹ̀ sọ̀rọ̀ pé you think I don't know anything that is going on in Josie's house? I know everything. I just mo kàn fi ẹlẹ́ngbà kan. Ayé ẹ̀ sì máa rún sí mi lọ́wọ́. Ojú ẹ̀sìn yẹn tí mo lọ sùn ni mo fi ní pé aṣọ tó bá kángun ségun ni wọ́n ń pè ní jẹ̀pẹ̀. Wàá mọ̀ wípé ohun tó bá súnmọ́ ni, tó bá gbé ọ̀rọ̀ síta, àásọ kò pa ẹni. Ọkọ̀ tí Wùmí ni wọ́n sọ pé àwa la máa sọ pa ẹ́ láàsì. Nígbà tí òjò ẹ̀sìn yẹn bá dé, àwọn àtọ́ máa pè ní àbúrò rẹ, àbúrò rẹ tó ń dó kiri, àbúrò mi, brọ́dà mi, brọ́dà mi, tẹ̀jọ́ ń lára yín. Ṣe bọ́n ní nílùú yín, ṣe bọ́n ní àwọn abala kan nílùú yín.
Ẹ máa ń dọ́ra yín, ẹ ń dọ́mọ ẹ̀gbọ́n, dọ́mọ àbúrò, olórí burúkú onídòkúdò. Wọ́n ti fi sìná ṣe gbogbo ìyàwó àdúgbò ńlá ni, gbogbo àwọn ọmọ ọlọ́mọ ládùúgbò fi fa ni. Tábà wá wí táwọn, "You don't know me, I'm a bastard. You don't know me, I'm a bastard." Olórí burúkú, ọ̀rọ̀ pé ìmọ̀ bó ṣe ń lọ. Má worry, sọ̀rọ̀.
Irọ́ náà ń pa tó àwọn èèyàn tó ń pa àwọn èèyàn lẹ́kún, ọ̀run máa pa wọ́n lẹ́kún.
Àdúrà rẹ ṣe kì í ṣe
Àmì o.
Àwọn tó
Àmì o. Gbogbo ẹni tó bá ń pa àwọn èèyàn lẹ́kún, gbogbo ẹni tó gbowó go fraud me ní ọwọ́ àwọn èèyàn, tán dáwó sínú Access Bank, tán dáwó sínú Zenith Bank, inú Wema Bank, tí wọ́n dẹ̀ dá owó biribiribiribiri pé kán fi sọ autopsy, kán ṣe toxicology àti DNA test, tí wọ́n dẹ̀ lọ dojú owó wa bọ́lẹ̀, tán wá gbé ọ̀sátẹ̀ fún wa, ayé yín máa bàjẹ́ ni.
Ó fi kú ọmọ ìgbógun tì mí, mo tún rí ẹnìkan. Hello.
Èmi nu.
Mo tún
Hello Jòsí, hallelujah o. Hello, hello, hello. Olórí burúkú ẹni òfò, orí náà gbọ̀nà gbọ́n ogun kò ní yè agùnmọ́ ní yè olóore ẹnìkan wọn bí ìyé rẹ̀ ó ṣe dá akọ mi. Àlọ́ olórí burúkú ni ó yẹ kí n gbókọ̀ mi nínú ilé tó kọ́ọ̀tì síta. Olórí burúkú rẹ̀ ò lè dá akọ mi. Kí ló tó dè bẹ̀? Why you dey bẹ̀rù mi? Kí ló tó dẹ̀ ń bẹ̀rù mi gan?
Nìkan ẹ gbọ́, mo fíìmù ẹ̀, màmá mi dẹ̀ ń sunkún.
Ah, olórí burúkú ni ọ́. Ìyá ẹ̀ wo ló ń sunkún? Ìyá tó lọ threatening, àbáyé ẹ̀ fẹ́ràn ni Jòsí. Àmọ́ mọ̀mọ́ bó ṣe ń lọ. Jòsí, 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 Jòsí. Ìyá tó lọ threatening pé sóun ló sọ̀rọ̀ fún mi. Ìyá tó o pè wípé báwo ni mo ṣe mọ̀ pé o kọ́lé sékìtì, báwo ni mo ṣe mọ̀ wípé o ti ra ilé sékìtì? Ìyá tó o lọ pè tó ń threatening lórí fóònù, tó o pàyà yẹn lẹ́kún, tó wá sọ wípé báwo nìyá yẹn ṣe mọ̀, báwo lèmi ṣe mọ̀? Ìyá tó kọ́, tó ń question ìyá yẹn, tó ń pín lẹ́mìí pé ta ló sọ fún mi, báwo ni mo ṣe mọ̀ pé o kọ́lé sí Èkìtì? Àbó lórí burúkú ni yín nù ràn yín ni. Ìyá tó ń threaten, ó threaten ìyá yẹn ni, ó kọlù ẹ̀ ni, torí ìyá ò kì í wò mí. Ìwọ ló pè ìyá tó ń béèrè lọ́wọ́ ìyá pé ta lẹni tó sọ̀rọ̀ fún mi, báwo ni mo ṣe mọ̀? Ọwọ́ sọ wípé ìgbà tí ìyá ẹ̀ gbọ́ pé wọ́n fẹ́ náà ládùúgbò, ìyá ẹ̀ wá ń sunkún. Ìwọ ló fi yẹn threaten ìyá. Ó fi ọ̀rọ̀ yẹn threaten ìyá yẹn ni wípé ọ̀rọ̀ tó sọ fún mi yẹn o, wípé wọ́n ti ní wọ́n ń bọ̀ wá sọ̀kò pa ẹ́ ládùúgbò. Ó sọ pé òun bá yàwó oníyàwó sùn. Olórí burúkú, ṣẹ́jọ́ tó rò fún ìyá ní ìyá fi sunkún. Ó ló ń threaten ìyá ni. Ìyá dẹ̀ sọ fún ẹ pé òun ò mọ̀ mí rí, òun ò bá mi sọ̀rọ̀. Òótọ́ dẹ̀ ni, ìyá yín ò bá mi sọ̀rọ̀. Mo ní kòkòrò tó ń jẹ́ ẹ̀fọ́, ìdí ìfọ́ ẹ̀ ló wà. Kòkòrò tó ń jẹ́ ẹ̀gbá ẹ, ìdí ẹ̀gbá ẹ ló wà. Èmi sọ bẹ́ẹ̀ fún ọkàn fáàmù ni. Ìgbà mo mú ti máyọ̀ wá wájú òní ṣe mo mófo sọ padà jẹ́wọ́ ń ta sọ lọ lé búra pọ̀ ò lè máyọ̀ wá lọ ní December time, wípé gbogbo àwọn èèyàn ló ń block lórí ilá ẹ̀, ó ń withdraw. Búra pọ̀ ò lè máyọ̀ wá. Tí máyọ̀ wá ń pe àwọn èèyàn káàkiri kan máa wá bá ń bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ló pe Grace olórí burúkú, tí Grace ní pé no, ó máa lọ ní, ó máa lọ ní. Sóò pé Grace ṣé máyọ̀ wá ò pè? Máyọ̀ wá ń pè wọ́n. Ó pe ìkan, ó ní kó bá ń pe olórí burúkú Grace onídìí òkè. Ṣé ò lè máyọ̀ wá jáde ní December? I challenge you, máa dá mi lóhùn béèrè mi tí máa ṣe ń bí ọ. Búra pé ò lè máyọ̀ wá nígbà tí àṣírí yẹn tú tí mo sọ ń bíbà. Ìjọ alẹ́ ọjọ́ náà ló lé jáde. Mo ti ń sọ tipẹ́ torí òwà ń bí ìjọ náà. Ó dọ́gbọ́n lọ lé ọmọ yẹn tó bẹ̀rẹ̀ sí ní pàtí inú ilé ń gbóná. Bí inú ilé ṣe ń gbóná lọ́wọ́, mo tó ń gbọ́ pé inú ilé ti ń gbóná. Owó kan rẹ́rìn kan rẹ́rìn rẹ́rìn. Kòkòrò tó ń jẹ́ ẹ̀gbá jòsì, ìdí ẹ̀gbá ló wà o. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, back to sender. Kòkòrò tó ń jẹ́ ẹ̀gbá jòsì, ìdí ìgbà ló wà o. Lérí ibú ẹni òfò. Dákun, double tap screen rẹ, ayé èrè ò ní dojúrú. Don't forget to share ètò yìí, ó máa bá dẹ́sì lálẹ́. Ayé ẹ̀ máa rún sí mi lọ́wọ́. Màá máa bọ́ ọmú lẹ́sẹẹsẹ ní o. Ìjọ frame àwa wí tó olóòtí ní frame ó fòkú ọmọ. Ṣé èyí tí mo sọ ní December sí ò wá sí ìmọ̀ọ́sẹ̀? Ta ni kẹ́ gbàgbọ́ náà, Jòsí àtẹ̀mí? Ta lẹ fẹ́ believe? Ta lẹ fẹ́ believe nínú èmi àti Jòsí? Jòsí tó jẹ́ pé níjó tó fún Blessing ní aṣọ, ní nǹkan kan, oògùn àti àdó tó ní kó lọ jù sínú bẹ̀rẹ̀ grand Mohbad, pé tí Mohbad bá ti ń kanlẹ̀, kíkiní yẹn náà mọ̀ kanlẹ̀, kọ́mọ yẹn mọ̀ bá jà fún un, kó mọ̀ bàbá wọn jà. Kí Wùmí náà ju tiẹ̀ lé lórí, tí Jòsí ni yóò tẹ́lẹ̀ torí ti Liam tẹ́ ẹ fẹ́ pa, tẹ́ ẹ padà pa, tẹ́ ẹ padà mú Mohbad jẹ, torí ti Jòsí tó yẹ kó kú dànù ká má gbọ́rù rẹ̀ mọ́, tí Mohbad padà kú, Tí Jòsí tó dàgbà ló lélẹ̀. Wùmí wá fi ti àdútí títí Liam kọ́mọ̀ bàdá làmú àti Wùmí, wọ́n ju tiwọn lérí Mohbad. Jòsí ó fi tiẹ̀ tẹ́lẹ̀ ni. Olórí burúkú ni ẹ̀mẹ́. Ṣé bí mo ṣe parọ́ níjọ́ kìíní àná nìyẹn tó lémi ń parọ́, tó lémi ṣe Photoshop ọmọ ẹ̀, olóòdà àwọn ọmọ ẹ̀ mọ̀. Àwọn wèrè tó ń believe ẹlẹ́ni torí wọn ò pé, tó torí wọn bá pé, ó yẹ kán rántí ní December tí mo ní, ṣé January ni àbí December? Mi ti rántí time yẹn mọ́. Ìsìn bóyá January, bóyá January, February, tí mo challenge ẹjọ́ náà, tí mo gbé àṣírí ti Blessing jáde pé òun náà ju nǹkan sínú pósí. Nígbà tó rí pé àṣírí ìtú ṣe bó lórí burúkú, ẹni òfò rẹ, ẹni àdánù, ẹni tó yẹ pé ayé ò yẹ, òun fi tipátipá ló gbà ni. Òkú ọmọ ló fi ń lò gbà, ògo Mohbad ló ń lò, àtẹ̀gùn Mohbad tó ṣe tó fọmọlọ́mọ ṣàtẹ̀gùn bẹ́ẹ̀ náà, àtẹ̀gùn yẹn, step yẹn mì lẹ́sẹ̀, ó ò lè rí òkè yẹn gùn. Òkè tó sáré lọ yẹn, ó ò lè rí gùn tó rọmọ yẹn jìyà fún ọ. Ọmọ yẹn nífẹ̀ẹ́ rẹ, ṣùgbọ́n lórí burúkú àwọ̀ pa ẹ, ọ̀dájú rẹ, ìkà tó ṣe, ó padà fọmọ yẹn rúbọ ni. Ẹ̀yin méjèèjì wà tí Wùmí ẹjọ́ fi rúbọ ni. Olórí burúkú ni yín ẹ̀yin méjèèjì. Ẹ̀yin méjèèjì lẹ fi Mohbad rúbọ, ẹ̀yin méjèèjì lẹ fi Mohbad jẹ́jẹ́. Ó mọ̀ nípa rẹ̀. Gbogbo èyí tó ń ṣe níta, ó fẹ́ gbógun lọ́wọ́ Wùmí ni. Ó rò pé ó fẹ́ fi kékeré yan ọmọ yẹn jẹ, ó mọ̀ pé ọmọ yẹn gbọ́n jù ẹ lọ. Ṣé kìí sàdé òní láàrin ẹ̀yin méjèèjì? Kìí sàjọ ọmọ yín ni ní gbogbo tó ṣẹlẹ̀ sí Mohbad? Sọ ó fẹ́ sọ pé ọmọ ń pa rẹ̀? Ṣé bàjọ́ ọmọ yín ni? Ó wá ṣetán, wá fẹ́ lo, ó fẹ́ lo ọ̀dájú, ọpẹ́lọpẹ́ àwọn ìyàgò òjò ẹlẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ tútù pìkì yẹn tiẹ̀ ń ló lóun ò ní gbà torí àjọ ọmọ yín ni. Olórí burúkú, ó ń ya dúró tó ọmọ yẹn lẹ́yìn pé ogún ìṣe àlọ́ ò ní jẹ́ ń dẹ̀ ń tọ́ jẹ́ náà lọ́ọ́ jẹ́, ń táwọn bá fún ọ lọ gbà, ń táwọn bá fún ọ lọ gbà. Ṣebí wọ́n ló fọmọ ẹrú bọ? Olórí burúkú, o tún mú yàwó ọmọ wọnú ẹgbẹ́ láti lè fọmọ ẹrú bọ, ẹni òfò. O tún mú ọmọ wọnú ẹgbẹ́, ẹ wá fọmọ rúbọ tán, ọwọ́ á lu ọmọ ọlọ́mọ. Ìwọ ló ló wù mí, Jòsí ló ló wù mí. Sọ pé ìyá Mohbad náà sọ wọn ní ìwọ ló lọ́bẹ, ìwọ ló ló wù mí. Inú ẹgbẹ́ òfò rẹ tó wà tó ti ta ọfà, ṣe bẹ́ẹ̀ yìí náà lẹ sọ pé ọfà ló wà lára Mohbad, ẹ oògùn wà lára Mohbad, ẹ tí wọ́n fi gún lábẹ́rẹ́. Irọ́ lẹ pa, olórí burúkú ni. Ọfà tó ta sínú ayé Wùmí lóye kí Wùmí yarí ń dọ́nà nígbà tágogo dún kọ́ngọ́ kọ́ngọ́ kọ́ngọ́, ẹni òfò. Ṣọ́n tí mo sọ kó kó tí wọ́n ní kó reply mi lérí ọ̀rọ̀ ọlọ́mọdé. Àṣìṣe wo ló ṣe sọ́wọ́ Wùmí tó sọ fún Grace ní coroner inquest? Sọ pé ní coroner inquest, ó sọ àṣírí kan fún Grace, ó sọ fún Grace, ó ní àṣìṣe ní ọwọ́ Wùmí. Àṣìṣe wo ló ṣe sọ́wọ́ Wùmí? Yóò dáadáa fún ọ lẹ́ńṣì bàbá. Ó ní ó sí àṣìṣe sí ọwọ́ Wùmí. Àní àṣìṣe wo ló wà lọ́wọ́ Wùmí tó ṣe? Èmi béèrè lọ́wọ́ ẹni Jòsí o. Pa Jòsí, olórí burúkú lọkọ́ ló fi pa Jòsí sí kán mọ́ bá gẹ́ẹ̀tì, kán mọ́ bá mọ̀, ó fi pa Jòsí sí. Wọ́n gba lọ́dà, ó ra lé, ó tún kọ́ kan, ó kọ́lé kan, ó rà kan. Mi ò parọ́ mọ́ ẹ̀ Jòsí. Ó kọ́ kan, ó rà kan, mo tún tún sọ. Ó kọ́ kan, ó rà kan ní Èkìtì. Ó kọ́ ilé kan síbẹ̀, ó dẹ̀ ra ìkan. Ilé tẹ́ ẹ lọ sí níjó ní tẹ́ ẹ ní ìyá Lọ́ládé ló nílé, Jòsí ló nílé tán lọ sí. Ilé tí Gistlover gbé jáde, ìwọ ló ní. Olórí burúkú ni ẹ tán purọ́ pé lè bàbá bàbá, ìwọ ló nílé. Ẹni òfò ní, ìwọ ló nílé. Kí ló tó fi jẹ́ pé Joseph Alọ́ba níbi ibẹ̀ yẹn jẹ́ pa Alọ́ba? Ó sì jẹ́ Joseph Alọ́ba, Joseph Alọ́ba níbẹ̀ yẹn. Ṣé bàbá tó bí wọ, ṣé Joseph ló lòun náà tó ń jẹ́? Ilé tẹ́ gbé jáde yẹn, Joseph Alọ́ba ni. Ṣé ilé yẹn, ṣé bàbá tó bí yín nínú ẹbí yín, ṣé bí Alọ́ba lẹ pera yín, sọ́nà tó ń jẹ́ Joseph ni? Ṣé bàbá tó bí ẹ, Joseph ló ń jẹ́? Jòsí, bàbá rẹ, ṣé Joseph náà ló tó ń jẹ́? Ṣé Joseph náà ló ń jẹ́? Ṣé Jòsí ló ń jẹ́? Ṣé Jòsí ni bàbá tó bí ọ ń jẹ́? Ìyẹn ìwọ ọlọ́bàwò Joseph Jofremu, ṣé bàbá tó bí ẹ, ṣé Joseph ló ń jẹ́? Ilé yẹn, Joseph Ọlọ́ba ni. Ìwọ ló nílé, ìwọ ló kọ orúkọ ẹ síbẹ̀, ìwọ ló kọ orúkọ ẹ síbẹ̀. Tí ẹ máa yẹ ni bó ṣe ló máa tọrọ jẹ. Afẹ́mẹni tí ó tọrọ jẹ nínú èmi àti ẹ lọ sin Mohbad. Afẹ́mẹni tí ó tọrọ jẹ, afẹ́mẹni tí ó tẹ́bi ó pa gbẹ̀yìn ayé ẹ̀, afẹ́mọ̀ afẹ́mẹni tí ìyà ó jẹ, afẹ́mẹni tí ó sọ lọ́rin nínú àwa àti ẹ, afẹ́mọ̀. Jòsí, ìwọ ló nílé. Òpùrọ́ ni, ó parọ́ ju, ó parọ́ ju. Ọwá ní Wùmí ń parọ́. Ìwọ tó yẹ pé ìwọ gangan ló lórí onírọ́. Ó ní ẹwọn tẹ́ ń pè ní Cynthia yẹn, irọ́ labí ló yẹ kán máa pè.
Ìwọ tó jẹ́ pé lórí onírọ́ ni ẹ́, ìwọ tó jẹ́ pé irú ẹ̀ ń fò lókè lókè ni, o ò parọ́. Níjọ́ tèmi sọ bíbá pé Blessing ni mo rí bẹ̀rẹ̀ grandi, Blessing ló ju nǹkan sínú pósí, bó lórí ibú ẹ̀ ṣe jáde ńjọ́ náà nù tó lémi ń parọ́ ni. Èmi ṣe Photoshop ọmọ ẹ̀ tí ìbá ipá ayé ẹ̀ rún, ayé ẹ̀ tẹ̀, ayé ẹ̀ wọ́. Gbogbo àwọn tó bá ṣí ọ́ lóore ló máa ń fojú wọn gbógi. Quadri Hamzat tó gbẹ́ ẹ̀ lẹ̀ lọ́wọ́ mi dà lẹ́ni, ṣe bó lórí burúkú ẹ̀ padà fojú rẹ̀ gógi ni. Ó padà yẹ̀yẹ́ Quadri lọ ni, ó yẹ̀yẹ́ bọ̀bọ̀ yẹn, ó fi ṣe lẹ́yà. Ìjọ tó lọ Ghana rẹ̀, bó ṣe ń gà sọlọ rẹ̀, tó káwọ́ sáyà bí ayò olórí burúkú, tó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ pẹ́pẹ́yẹ, tó ń jẹun yànnàyànnà, tó ń mú mi yànnàyànnà lórí TV sòńjọ́ náà, tó ṣẹnu pẹ̀ bí ẹni sọ mi àtàn, tó ń jẹun tó ń jẹun yànnàyànnà bí ajá, bí ẹni tí ò jẹun rí ọmọ ojú ọ̀rọ̀ lárí. Ó mọ̀ padà yẹ̀yẹ́ bọ̀bọ̀ yẹn last ni. Ó wọ plane rí nígbèsí ayé ẹ̀, ó wọ plane kó lọ sí outside Nigeria rí láyé ẹ̀, àfi Nigeria. Ọ̀bọ̀ bọ́ì ló kọ́kọ́ gbé ọ jáde kúrò ní Nigeria, bó tiẹ̀ kọ́kọ́ kúrò Nigeria, atẹ́gùn lu orílẹ̀-èdè bòmíì ó fẹ́ sí ẹ lára. Bọ̀bọ́ yìí ni olórí burúkú ara ẹ̀ yẹ́ ẹ̀yẹ́ ẹ̀gbẹ̀yìn ni. Àwọn ajá àtẹran tó kó, wọ́n gbé ṣépè tọmọtọmọ ni, wọ́n gbé má nìyẹn ṣépè tọmọtọmọ ni. Olórí burúkú, ẹni àdánù, ẹni táyé ò yẹ, tó ń fi tipátipá ló gbà, tó ń fi tipátipá ló lé ayé. Ìwọ tó pé tipátipá ló fi lo ilé ayé ẹ, ilé ayé ẹ ti bàjẹ́ already. Tó bá bí ìyálà yá ẹ, ìyálà yá ẹ nínú kòtò, lọ sí Mohbad, lọ sí.
Èyí tó ṣẹlẹ̀ ní àná, màmá yẹn rí i pé wọ́n ní wọ́n ní wọ́n máa sọ mí lẹ́kùtà pa tí n bá jáde ń Kòròdú. Wọ́n náà sọ pé mo ti kọ́lé ńlá, wọ́n náà sọ pé gbogbo obìnrin mò ń dó kiri. Wọ́n ní aṣọ lórí ibú ni.
Olórí burúkú ni ọ́, olórí burúkú gidi ni ọ́. Àṣọ olórí burúkú ni Jòsí, àṣàyè Jòsí ti bàjẹ́ báyìí. Ẹni tí wọ́n bá bí ìyálà yẹ ẹ̀rẹ́ tí n bá post fídíò mi, kó comment sí abẹ́, ògùn ló máa pẹ́ tọmọtọmọ tó bá bí. Ó ṣàgbọ́ pópé olórí burúkú sìn, ó gbọ́ pé Jòsí lólórí burúkú lòun àtàwọn ìran tó kùlẹ̀ àtàwọn tó kùlẹ̀ fún. Olórí burúkú ni ọ́, ìwọ lolórí burúkú sóòṣe. Ó pé ìyá yẹn ló ń challenge pé báwo ni mo ṣe mọ gbogbo àṣírí níyà yẹn, tó ń threaten níyà yẹn, níyà yẹn sì bú ẹkún. Ọwọ́ sọ wípé ọwọ́ challenge ìyá yẹn pé torí wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀ àṣírí yẹn o, ìtorí ẹ̀ náà ṣe fẹ́ wá sọ ọ́ lókùúta pa o. Sọ pé torí ẹ̀ ló fi ṣe bẹ́ẹ̀, pé wọ́n ti fẹ́ sọ, wọ́n ti wá fẹ́ sọ ẹ́ lókùúta pa o, wọ́n ti fẹ́ ju olókùúta pa báyìí o, ẹ̀ kìíní kan o, tó fi ń sunkún àbòsí, tó ń ké, tó ń threaten ìyá yẹn pé ìyá yẹn ò gbúdọ̀ sọ̀rọ̀. Ìwọ ló gbomijé lójú yìí oníyà, olórí burúkú ara ẹ̀. Ó gbomijé lójú ìyá oníyà, ìyá tó tó ẹ láti kékeré, kó o mọ̀ lè ra mọ́tò fún ìyá yẹn. Olórí burúkú, adúdú owó tó gbà, kódà kó ṣe second handed àlòkù ògàgù kan lọ gbé bíi 2 million kó rà fún ìyá yẹn. Olórí burúkú ò lè rà fún kó fi appreciate ìgbà tó tọ́jú ẹ̀. Àwọn obìnrin bíi Grace ló ń fún lówó, àwọn kìkìrì nkì ló ń fún lówó, àwọn ọmọ tó ń dó ó dóbòdóbò tó dómi ìṣòro tó ṣẹ́ oyún fún yàn lábùjá. Ṣebí Gùrẹ́sì gbé fẹ́ pé kó jẹ́ wò ni, ṣe bó ní kó trace ẹ̀ wò ní kó lo condom. Olórí burúkú rí, ò lè dóbò láì má lo, ò lè lo condom torí pé kí awọ sáwọ ni. Ó ti àní ẹni kó búra tí ò bá ti karùn. Gbogbo ẹni tó bá dé lọ́wọ́ ẹ̀, gbogbo abẹ́ lóyún wọn, gbogbo kòkòrò ló yọ sára àwọn tó ń dó ń sìn. Àrùn ń bẹ lára Jòsí, àrùn ń bẹ lára Jòsí àtàwọn tó ń dó. Ó ń gbé ìgbékú, ó ń gbé gonorrhea kiri bó ṣe wà, ó ń gbé àrùn kiri. Òótọ́ ẹ rò pé ó mọ̀ pọ̀ lẹ́mìí ọ̀rọ̀. Àní ẹ challenge ẹsẹ̀, mo challenge ẹ, àrùn bẹ lára ẹ, àrùn bẹ lára ẹ. Ó ti kó nǹkan. Anybody tó bá fẹ́ dàbí rọ, ẹni kí Gírèsì kó jẹ́wọ́, kó jọ náwó ara wọn, ẹni kan jọ náwó ara wọn padà. Tó bá ọ̀sẹ̀ tí náwó, ẹ jẹ́ kí n wọ́n lọ bóyá àti ẹ̀mọ́ bóyá ara kékeré nké ló ti kó, àbára Gírèsì àmẹ́ni tó ti kó, ara ta ló ti kó, ara ló ti kó nǹkan. Mo fẹ́ kó wá àwọn ọmọ mi, àló ti kó nǹkan, lọ tọ́jú ara ẹ, o nídìí láti lọ sí hospital. So ìjọ tí wọ́n bá wá nà ọ́, Jòsí, ìjọ tí wọ́n bá nà ẹ́ àwùdé yìí, ọkú mọ̀ pọ́rọ̀ mi, ọkú mọ̀ pé kò sí ìtì wá sí mùsẹ́nu ẹ̀, ó kàn lè pẹ́ ni, wọ́n sì máa nà ẹsẹ̀. Èmi kọ́ ni máa nà ẹ̀, wọ́n máa sọ ẹ́ lókùúta. Gbogbo àwọn boys àdúgbò náà ti plan fẹ́, wọ́n kọ́ fẹ́ wá gbé protest, wọ́n kọ́kọ́ fẹ́ nà ẹ̀ tẹ́lẹ̀ ni, wọ́n fẹ́ nà ẹ̀ gidi, wọ́n wá ní wọ́n máa ṣe protest. Ọlọ́run aládé ń gbọ́ ní tí mo gbọ́ ni mo sọ yẹn. Wọ́n fẹ́ ṣe protest nílé ẹ̀ pẹ̀lú ìwò olórí burúkú tó wù. Gbogbo òdí àwọn ọmọlọ́mọ ló ń dóká, gbogbo àwọn ìyàwó ilé o ti fi owó mú wọn. Bá a bá wí tá a bá fọ̀, wàá máa ní I'm Mohbad's dad. Sọ́ọ̀mọ̀ mi ni I am Mohbad's dad. Olórí burúkú fọmọlọ́mọ, onípankẹ́rẹ́ lẹ́pọ̀n, ọlẹ́pọ̀n pàkúta, onípekere abẹ́, oníródóródó, ẹlẹ́pọ̀n rogodo, olórí burúkú. Ó fi Mohbad brag ni. You don't know me, I'm a Mohbad's dad, I'm a Mohbad's dad. Ó ń fọmọlọ́mọ brag, òde lọ sí.
Wọ́n á nà ẹsẹ̀, mo sọ fún ẹsẹ̀, wọ́n máa nà ẹ́. Èwo ni mo wí tó lọ àṣọ olórí burúkú ni ẹ wò wá ló wọ olórí burúkú tó pe rẹ̀ náà nìyẹn. Ó yá, sọ̀rọ̀ sókè.
Mo ti kọ́ ṣọ́ọ̀ṣì ẹ, bàbá yẹn ti invest, ó ti kówó yín lọ. Ohun tí ò jẹ́ kí Mohbad kówó fún nìyẹn, àdàbí tó bá rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹni
Bẹ́ẹ̀ ni, ìwọ náà ló sọ oní Mohbad ò fún ọ ní nǹkan kan. Àwa wíta ìwíjọ́ tí ọmọ tó bí kú, gbàrà tó ọmọ kú tó wá sí interview fún ọ níjọ́ kejì. Olórí burúkú ẹni òfò, bàbá òfò sí sọnù ilé. Ẹwọ inú ilé mi o, Mohbad ò fún mi ní ₦20,000 rí. Mohbad ò fún mi. Ó yẹ̀yẹ́ ọmọ tó bí, ó fi ọmọ tó bí ṣẹlẹ́yà, ọmọ tó jìyà fún ẹ̀pọ́n ní tọmọ yẹn bá dé láti ṣó báyìí, wọ́n ní wọ́n ló kọ́kọ́ máa yọ fún agbọ́ngbà tí Dàmọ́lá ń sọ. Wọ́n ní tó bá débẹ̀, wọ́n ló kọ́ máa fún lówó náà, máa ní kán lọ ra wáìnì fún bàbá wọn. Bí Mohbad bá travel débẹ̀, tó bá ra bàtà dé, wọ́n ló máa kó fún. Táwọn bá fẹ́ kó bàtà yẹn, wọ́n ló máa ní daddy ló lélẹ̀, daddy ló lélẹ̀. Ọmọ yẹn wá kú tó yẹ̀yí ọmọ. Ẹgbẹ́ ní ilé mi o, kò kọ́lé, kò sọ̀rọ̀ lólulé o, kò kọ́lé fún mi o, kò ra nǹkan kan fún mi o. Ṣebí Davido padà fún ẹ 2 million again. Davido post ẹ̀ sí tó lò máa fún ẹ 2 million, lè mọ́ padà send ẹ̀ 2 million kọ́kọ́ wọ́n fún wọn tó fi mí sí bẹ́ẹ̀. Alẹ́ lórí burúkú ni ẹ. Ìwọ táyé ẹ ti rún, táyé ò dá, táyé ò yẹ ọ́. Ìwọ tó pé tipátipá ló fi ń lò gbà, ògo ọmọ ló fi ń lò gbà. Ọlọ́mọ jẹ́ fòkú ọmọ lókìkí, mọ̀jẹ̀ kọ́ ọmọ mi kú, mọ́ fìkan gbà kan lọ́wọ́ mi. Olúwa, ayé ò ní fìkan gbà kan lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni ọmọ ológo. Wọ́n ti fìkan gbà kan lọ́wọ́ Jòsí olórí burúkú. Wọ́n pa ọmọ ológo ẹ̀dànù, wọ́n fi àgbákò rọ́pò fún. Ó wá ń fògo ọmọ ọlọ́mọ sakọ, òun fògo ògo ọmọ ọlọ́mọ ń gàsọ lọ. Mohbad ló lógo rẹ̀, kò sẹ́ni tó bá a pògo. Orin wèrè tó ń kọ kiri, èèyàn mélòó ló gbọ́ orin yẹn? Gbogbo orin tó ń kọ kiri ó dẹ̀ mélòó tó ṣé báwọn Àṣàkẹ́ náà ń kọrin yẹn? Davido ló kọrin tá a sì ń gbọ́ lọ. Ààyè àì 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 àì. Olórí burúkú Kiss Daniel ló tún ti release mi jáde. Policeman, policeman, police, yeah, police, gbìngbìngbìn, police, yeah. Ní Monday, Monday, ó fẹ́ lọ bí iṣẹ́, ó lóun fẹ́ ṣe. Ní Sunday, mo ń lọ ṣọ́ọ̀ṣì, mo ní mo fẹ́ ṣe, ó lóun lọ ṣọ́ọ̀ṣì. Ìgbà tó di Monday, èmi náà ni mo fẹ́ ṣe, ó wá lóun lọ ibi iṣẹ́. Ah, police, yé, ó ti kó mi lákàn lọ. Police, yé, olórí burúkú àṣì ń gbọ̀. Bá Wàsíù K1 gàsọ̀lọ̀ gàsọ̀lọ̀ ẹlẹ́nu gàsọ̀lọ̀ ó release orí àtúngbọ̀. Pasuma bàbá máa gbé Saheed Òṣùpá, bàbá máa gbé dáadáa mi kílẹ̀ dolówó, gbé dáadáa mi kílẹ̀ dolówó, ayé ṣiṣẹ́ jàre ṣẹ́ nìkan jòkóó síbẹ̀ o, máa sì ranù jòsí kọjọ́ tó lọ tán. Jòsí jòkóó síbẹ̀ o, máa sì ranù kọjọ́ lọ tán. Jòsí jòkóó síbẹ̀ o, máa sì ranù kọjọ́ lọ tán. Jòkóó síbẹ̀ o, lọ sí Mohbad kọjọ́ tó lọ tán. Jòsí ó ti ń pọ́dún 2 báyìí o, ó ti pẹ́ tí wọ́n ti wú Mohbad jáde. Wọ́n ní ara ọmọ ẹ̀ ti di sílípáàsì, ó ti di pépà bí ẹja gbéra o. Wọ́n ní Mohbad ti dẹja bí. Jòsí jòkóó síbẹ̀ o, máa sọrí burúkú kọjọ́ tó lọ tán. Jòkóó síbẹ̀ o, máa sì lànà kọjọ́ lọ tán. Àwọn tó o bá nídìí sí orin, orin wọn sì ń tà. À ń gbọ́ olórí burúkú ààrẹ ti ààrẹ ni tó bẹ́ẹ̀ jó sórí yẹn. Àfàwọn àwọn wèrè tó kójọ, àwọn ajá àtẹran bíi fọ́jọ oníkun àgbè, olórí burúkú ọmọ àgbákò yẹn tó sọ pé òun tọra ń dẹbọra sórí TikTok, àtàwọn tó ń gbó bí ilẹ̀ Gálílì, àwọn olóòórùn, àwọn onídọ̀tí, àwọn ajá tó kàn máa gbó bí wèrè lẹ́kọ̀ọ̀kan gbóò gbóò gbóò, tó bá gba búrẹ́dì lọ́wọ́ tó ń tì wọ́n sínú kéèjì adìyẹ tó ń gbó kiri yẹn. Àwọn yẹn, àwọn tó yẹ pé mo wo set wọn, ìdí wọn rí báyìí, ikùn wọn tóbi, àṣírùkìrú ni wọn, wọ́n pọ̀ níwájú, wọn gbẹ lẹ́yìn. Àwọn set bí ìyọ́ ọ̀yọ́ tí gbogbo wọn máa búyàn, tí wọ́n máa sẹnu kọ́tsọ̀kọ́tsọ̀ sáwọn èèyàn, irú wọn, irú ròǹbòrùn anáwọ̀dà bàbá oníbàtà ayé olórí burúkú alátẹnugbàgbà tẹ̀ ń rí nǹkan jẹ́ mẹ́tẹ́ ti gba nǹkan tẹ́ ń pọ́n nǹkan la. Ṣé Mohbad lẹ́ ń jà fún àbí set Wùmí lẹ ti wá? Ṣé bá ti Wùmí àti Jòsí nǹkan kan náà wà náà ni wọ́n. Ìjà tó wà láàrin wọn ni pé Jòsí fẹ́ gba nǹkan tó wà lọ́wọ́ ọmọ, ọmọ yẹn yá yarí fún wèrè pé kò jọ ọ́. Ó fẹ́ fi àgbàrẹ́ ọmọ ọlọ́mọ jẹ.
Ọlọ́run ló ní kó láwọn àwọn gọ́mọ̀dà lẹ́yìn, àwọn gọ́mọ̀dà ló ní láyé òní fàgbà rẹ jẹ olórí burúkú. Àwa rò pé jàjọ́ Ọlọ́run, àmọ̀pọ̀ ogun ló fẹ́ jà sí, àmọ̀pọ̀ ogun ló ń jà. Mo dẹ̀ wọ́ọ̀nù ẹ̀ títí kó mọ́ sọ̀rọ̀ nípa ogun mọ́, nítorí tí ò ṣe lè láìkì mi nù, torí mo máa ń kìlọ̀ fún lẹ́ẹ̀mí nítorí tó nígbà tí ẹ lè sọ̀rọ̀ báyìí, kò sígbà tèmi àti ẹ lè sọ̀rọ̀ tí mi ní sọ fún pé má máa sọ̀rọ̀ nípa ogun mọ́. Lọ́rọ̀ ogun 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 tó máa dákọ tẹ́lẹ̀ yẹn fi dínkù. Tó bá sọ̀rọ̀ nípa ogun, máa wá fún ẹni ní òfin sọ̀rọ̀ nípa ogun mọ́, tó tún fi di pé ó yín jẹ. Bó bá wàásù bá ìdí ogun ní ó land sí, bó ṣe bá ìdí ogun ní ó land sí, ẹni ìyà ọwá lólórí burúkú ni ẹ.
Tó mọ irọ́ tó dẹ̀ mẹ́ pé ọ́ lòún pa, tó dẹ̀ ń continue. Ọ̀run máa gbógun tì í o. Ọmọdé ìyá rẹ̀ dà ẹlòmíì, ṣé àwọn ẹbí ò kì í pè é ni?
Tí ìbá ṣe pé olóyè olórí burúkú Jos Frame, tí ìbá epo yẹ ni òfò ẹni tán ń gbá ní etí, tán máa mú ọwọ́ méjèèjì báyìí, tán máa pápọ̀ fún ẹ gbólà tẹ́tí ẹ̀ máa laná. Ó lémi ń parọ́, ó sọ bẹ́ẹ̀ níjọ́ kìíní àná, àbó ti gbàgbé ijọ́ tó sọ ni nígbà tí Blessing so mọ̀ pé orí láìfọ̀ ẹ ló jókòó sí nígbà tó jókòó bí ọba tó lọ́wọ́. Trust àwọn ọmọ ẹ̀mí ní jẹ́ kó stress mi rárá, tí fi gbé ẹ̀rí ẹ̀ jáde, ilé ẹ̀ tó rà àti tó kọ́ tí máa fi gbé jáde, ó ní stress mi, mi ò ní okú mọ̀ sọ pé bóyá ṣe ti sàkọ́ náà nìyẹn tí mo challenge yẹn nígbà tí mo ju evidence Blessing síta. Ọmọ pé tí mo kọ́ fún ọ ni pé mo kọ́ fún ẹ ní preamble, mo kọ́ fún ẹ preamble ibi tí Dayọ̀ ti ń rẹ Blessing báyìí, tó rẹ Blessing àti àdúrà méjèèjì mo kọ́ ju síta. So mọ̀ pé pò ló lọ sọ́dọ̀ Oríyọmí, ọ̀dọ̀ Quadri Hamzat, tó lọ jẹ́wọ́ fún Quadri pé lóòótọ́ lódodo Blessing ni. So pé ó padà jẹ́wọ́ fún o, kọ́kọ́ ti brag lórí iṣu ẹ̀ńjọ́ náà, tó parọ́ fún gbogbo àgbáyé, gbogbo àwọn èèyàn tó wà lórí live ẹ̀ńjọ́ náà, àwọn bíi 1,000 tó 2,000 plus làwọn tó wà lórí live show ẹ̀.